Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Tani Olohun káàkiri àgbáláyé pátá, wípé tẹ́ fi ń wò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wọ nídìí. Fọ́nrán kan ni mo rí nípa ọmọkùnrin kan adẹ́rìnpòṣónú, wọ́n pè ní Ozen, níbi tí ó ti ń fi egungun ṣe ẹ̀sín. Ó ní gbogbo yín wò káàkiri àgbáláyé yẹn. Fọ́nrán tó ṣe yìí, fídíò tó ṣe yìí, òun ṣe láti create content, báwọn ṣe máa create content ni, ṣùgbọ́n òun ò mọ̀ pé n tó lè dá wàhálà gidi sílẹ̀ ni. Torí ohun tèmi fẹ́ béèrè lọ́wọ́ Ozen ni pé kí ló gbà lérò tó fi lè ṣerú fídíò báyìí? A wà níbu torí pé tá a bá bu kò ní mọ ẹni tá à ń torí ẹ̀ dóun lẹ́kùn tó ń ṣe gangan. Tá a bá tún wá bu, ó lè dà ságídí tàbí kó mọ̀mọ́ lẹ́kọ̀ọ́ kó lè bá wa lè correct ara ẹ̀ náà làwa náà wàá ṣe níbu láàsọ àwa àti kó mọ tégún jẹ gangan. Ní tí wọ́n sọ pé eégún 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 yìí tí múlùgún ni láyé àtijọ́, tí àwọn nǹkan tí ò dáa tó bá ń ṣẹlẹ̀ nílùú, àwọn nǹkan bóyá bí àwọn àjálù burúkú bá ń ṣẹlẹ̀ ni wọ́n fi máa sọ pé kí wọ́n lọ gbégún, pé kí wọ́n lọ gbégún, kí àwọn àjálù yìí kéégún lè bá kó lè bá fọ̀lú mọ́, kó lè bá kó gba àjálù lọ, kí nǹkan kí káàká ìdá nǹkan tí ò dá tó ń ṣẹlẹ̀ kó lè bá kásẹ̀ ńlẹ̀. Eégún tó ń sì wà ń gbé ní eégún ẹ̀ ṣe ìyìn tí wọ́n máa ń gbé lójoojúmọ́. Àwọn eégún kan wà táyé pé tí àwọn nǹkan kò bá ṣẹlẹ̀ wọn ò ní gbé jáde. Fàpẹẹrẹ ẹwọrú Ẹ̀yọ̀, eégún Ẹ̀yọ̀ tó ń gbé ní Èkó, tí wàá yẹ pé bóyá wọ́n fẹ́ yan ọba, tí àyè kan fẹ́ yan ọba tuntun, wọn ò ní gbèrú eégún. Tó wá ṣeṣe ní ìsìnkú wa lọ gbé Ẹ̀yọ̀ kó wá sọ pé wọ́n fi ń tọrọ owó ni. Ṣé pọ́pọ́sì owó títọrọ ni wọ́n ṣe ń torí ẹ̀ gbé eégún? Àbí tó wá jẹ́ pé àwọn èèyàn wá ń gbégún, àwọn èèyàn gbégún, àwọn èèyàn gbégún, àwọn èèyàn gbégún, nígbà tí eégún wá ń jó, àwọn èèyàn wá ń náwó. Inú àṣà tiwa ni pé ká mọ náwó fẹ́ẹ́gún wà, kò kí ń ṣe dandan ni pé tẹ́gùn bá ti jó, ẹ gbúdọ̀ wá, tẹ́gùn bá ti jó àbí eégún bá ti ń ṣàjọyọ̀, o gbúdọ̀ fún lówó, kì í ṣe dandan. Ṣùgbọ́n inú àṣà tiwa ni pé tá a ti ń ṣàjọyọ̀, tá a ti ń ṣe ọdún, a máa ń náwó láti mú inú gbogbo àwọn tó tẹ̀lé eégún, àwọn atọ́kùn eégún, àwọn tó wà ńbẹ̀, láti mú inú wọn dùn, láti mára wọn yá. Eégún ó dàbí òòṣà kan táyé pé a fi máa ń dára ẹni lára yá ni. Ṣùgbọ́n torí gbogbo awuye tó tí ń lọ nípa bí Ìsìláàmù báwọn àfáà ṣe ń tọrọ jẹ tán ganu kiri patí, tí wọ́n ti sọ ẹ̀sìn di ìtọrọjẹ, lẹ́yìn wá làwọn náà fi wá rò pé kẹ́ fi eégún náà create content ikọ̀ bóyá wọ́n fi eégún tọrọ jẹ ni. Èmi kẹfẹ́ clear Hussein láàrin yẹn pé Hussein àbíkú lórúkọ láàrin yẹn pé eégún èsì tán fi ń tọrọ jẹ, kì í ṣe tí mo ò ṣe kò sí. Ẹ lọ sínú gbogbo ìlú tó ti ń gbégún, mo ò sọ mo ò gbégún ìlú kankan torí pé wọ́n lè kún lè bá fi pawó. Àwa lè rí àwọn kan táwọn náà kan lọ ránṣọ bí aṣọ eégún o, tí wọ́n ó wọ̀ ọ́, tí wọ́n fi pawó. Àlè fẹ́ràn òyìn kù tí a kí wọ́n ti ẹsọ mọ́lé ọlọ́jẹ̀ gan, tí a kí wọ́n wá wọ̀, wọ́n wá fi ń tọrọ owó. Mi ò mọ̀ yẹn o, ṣùgbọ́n lọ gbogbo tí wọ́n ti ń gbégún pátá kìí ṣe tán fi ń tọrọ owó. Ṣùgbọ́n àwa Yorùbá inú àṣà tiwa ló wà pé tá a bá ń sọdún ká máa náwó láti dára wa lára yá. Kí ọkọ sọ àfọmọ́ ta ni nípa ìwà tí Hussein gẹ́gẹ́ wá wù ń pé ẹ ó ṣe kínní ìyẹn wá gẹ́gẹ́ inú ìwà yé mi pé kí ni Hussein yẹn fẹ́ gbà lè, kí ló fẹ́ gbà ń bi kó nǹkan tó yẹ pé nǹkan àbáláyé tiwa ni, kí ló fẹ́ gbà ń bi kó bà lórúkọ jẹ́? Kí ni Hussein fẹ́ gbà ń bi kó bà nǹkan àbáláyé tiwa táyé pé torí Hussein yẹn ọmọ Ìbàdàn ló náà, ọmọ Ìbàdàn ni, Ìbàdàn ló náà ti lo gbogbo sẹ́mi rẹ̀, ó sì mọ̀ pé eégún kìí ṣe òòṣà kékeré nínú ìgboro Ìbàdàn. Ọdún eégún nínú ìgboro Ìbàdàn, ọdún táyé pé ìjọba máa ń ya ọjọ́ lẹ́lọ́tọ̀ fún ni. Eégún wa nínú ìgboro Ìbàdàn lọ́wọ́ jẹ́ pé ẹ torí pé kún lè bá gbowó ni wọ́n ṣe ń gbé eégún. Jẹ́ nǹkan táyé pé ìjọba gangan kò sí ìjọba tó lè sọ pé kéégún má jáde. Èmi kàn fi àsìkò yìí láti rọ gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jẹ̀ pàrọ̀tà lórí tí ó ṣe yìí. Òun lè mọ́ gbọ́n mọ́ ní tó ṣe láì dáa, ṣùgbọ́n tá a bá fẹ́ correct èèyàn, kì í ṣe gbogbo àná lè yá láwà pé ká mọ báyàn jà.
Ká lè bá correct ẹ̀. Ṣùgbọ́n ó kàn dùn mí pé torí pé Hussein fúnra rẹ̀ ọmọ Ìbàdàn ni, ó sì mọ ipa ribiribi tí eégún kó nílẹ̀ Ìbàdàn, táyé pé nílẹ̀ Ìbàdàn àìsí ìfẹ́ eégún sí é. Àṣẹ rí òsì, àṣẹ mọ́ ló ń bẹ, àṣẹ rí òsì, àṣẹ mọ́ ló bẹ. Gbogbo láti ìgbà tó ṣe fídíò sí, gbogbo àwọn oníṣẹ̀ṣe wọ́n ti ń jáde, ó ṣe lè ṣe báyìí, ó ṣe lè ṣe báyìí, ó ṣe lè ṣe báyìí. Èmi ò rọ̀ Hussein tó bá lè ṣe àtúnṣe láti ṣàforíjì, láti bẹ àwa oníṣẹ̀ṣe táìpín táwa gbé dání nìyẹn. Èmi ò rọ̀ tó bá lè ṣe àtúnṣe, torí wípé èèyàn ò lè fi àgàsìkò ààwẹ̀ tó tún wá ṣe fídíò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ní tọ́pọ̀lọpọ̀ mọ̀ sọ́nà ni pé torí pé ó jẹ́ mùsùlùmí ni ló fi ṣe. Èèyàn ò lè fi ààwẹ̀ àwọn mùsùlùmí kí wọ́n fi create content dáadáa káwọn àfọwọ́n sọ̀rọ̀, àbí kó wá fi create content pé ẹ wá fọwọ́ sẹ́nìkan ó ṣe bí Muhammadu, ìgbà tó wá kọ́ ti sẹ́ni bí Muhammadu ìwà ń tọrọ jẹ kí patí àbí kó wà róúnjẹ jẹ nínú àwẹ̀, ó lè fi content káwọn mùsùlùmí wọn bọ ọjà. Tẹ́ ẹ bá gbàgbé ẹ látàrí pé ẹ Davido ó lọ́mọ kan, ọmọ wọ jàlámíà, wọ́n wá ń kírun, wọ́n á ṣe fídíò, wọ́n fi fídíò wọn wọ jàlámíà, wọ́n ń kírun fídíò yẹn, wọ́n sì sọ fún Davido pé kó lọ delete fídíò yẹn. Davido ó dẹ̀ delete fídíò. Tẹ́ bá wo ìkan náà tán pé wọ́n lo ẹlẹ́yà nínú fíìmù kan, wọ́n ní kó lọ delete, wọ́n ní fíìmù yẹn kó lọ delete ẹ̀, wọ́n dẹ̀ delete fíìmù yẹn, wọ́n ò dẹ̀ tà síta. Àwọn oníṣẹ̀ṣe, àwọn èso ń wàhálà, ṣùgbọ́n kí Sòbíà tó dégbò onígànbí là á ké sí. Hussein, èmi nífẹ̀ẹ́ rẹ dáadáa, ṣùgbọ́n yìí tí wàá fẹ́ sọ̀rọ̀ sí ọ kó mọ̀ dàbẹ̀ ni pé àwọn ṣẹ̀ṣe àwọn náà wọ́n ti ká mọ̀ wà mùsùlùmí. Mo ti pè ọ́ sí àkíyèsí pé irú fọ́nrán tó ṣe yìí má ṣe irú ẹ̀ mọ́, kó o ṣe tó ti wá ṣe yìí, ṣàforíjìn lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe, kó o sì má ṣe irú ẹ̀ mọ́. Ohun tí àkíyèsí tèmi fẹ́ pé ọmọkùnrin Hussein yẹn sí nìyẹn, àkíyèsí mo fẹ́ pè sí nìyẹn. Ojú òní tiwa bó ẹ̀yin olùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáláyé, mo ṣe àlàbọ̀rú àlàbọ̀ ìyàlẹ́bọ̀ ìbọn ṣiṣẹ́. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú la wà nílé iṣẹ́ Renix tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ tí wọ́n ti ń pè pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe aláàbẹ̀rẹ̀ pé ìwọ̀n bá oògùn làwà ní lórí atẹ́gùn asọ́kùn pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòye?
Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. Tó oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan. Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ṣe eléyìí mú lọ́tún polówó tó pè ní awogba àrùn, mo ti lè náà rí. Bàbá wa, kò ní ti awogba àrùn yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mo ní gbogbo tẹ̀lé sọ látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tó ti bá ti móbi wọlé tí lè fi.
Ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ? Ìyẹn wà nílẹ̀ tó bá ń pè yẹn, òun lélẹ̀ Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ló wà lómi tó tún wà lórí ẹ̀fọn.
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ̀ eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé yẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan ó máa fẹ́ kú ni, wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe. Àbíkẹ́ gbé yẹ̀wò ní o, kẹ́ gbé yẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ bá fẹ́ kú bí nǹkan kan látara omi àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀, ǹjọ́ wà láàrin ògùn tẹ́ kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́, òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea, tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni.
Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, BP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yìí yóò lé mílíọ̀nù. Ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn wà bí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúwò mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn BP Knockout Organic Flow òun la pè é. So oògùn yìí bó ṣe wà báwo ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní high BP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní àbí à ń jà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀tì ṣe.
Oògùn yìí bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀rẹ́ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú tó máa rò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹkún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tìrìn díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa tì tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńtà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù, ẹ̀ ṣe ẹnu ta pẹ̀fúmù náà ni àbí kí n sí àwọn eléyìí.
Ẹ ṣe gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà kò rówó kó jọ àbí bẹ́ẹ̀ ni two day.
Oògùn
Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé lẹ́yìn ìṣàtúmọ̀ túnde kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àrísẹ̀ mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó bẹ́ẹ̀ ayé ló ti mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kí ẹ̀kọ́ tó túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ní túnde yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí. Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ní ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, á ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túnde yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ tí rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwà ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ́bìbà. Tábàní ká máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òbí sú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú ni fẹ́ẹ́ tójú bá ń yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi, wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí, wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀. Kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó débí tí èèyàn ní wòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Ifá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tàwọn owó tẹ̀ ń wà nípa àwọn kẹsì àtúndé mọ́ọ̀gùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tablet, wọ́n sọ di olómi, wọ́n sọ di capsule, wọ́n sọ di sọ́fẹ́ẹ̀tì, wọ́n sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ni iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wájú wo ní bàjẹ́.